الأشرار والخسران ترجو من الأشرار والخسران.
Jàmá, ìwọ tó o fẹ́ là bíi tèmi,
Náà. Bíi tèmi.
tá a níjọ ṣòfò.
Tá a níjọ ṣòfò.
Dákun yòǹbá nàbì.
يا من بحب المصطفى قد أولعوا زيدوا عليه من الصلاة وأكثروا.
Ọmọ wọ̀nyí ti máa tó ràn mí.
Bẹ́ẹ̀ ni.
Pé ànábì náà ní sábà dákọ.
يكفيك فخرا يا محب محمد.
Annal muhiba.
أن المحب مع الحبيب سيحشر.
Ẹ̀yin ò máa wí ni.
أن المحب مع الحبيب سيحشر.
Wọ́n lè bí mí kí ni mo fẹ́ gbà níbẹ̀.
Kí mo fẹ́ gbà ń bẹ́ẹ̀.
Ẹni tó fẹ́ ni.
Tó fẹ́ ni.
Ẹ gbọ́.
Náà.
Àti n tó fẹ́.
Àti tó fẹ́.
Lágbájá mo fẹ́ràn.
Ni mo fẹ́ràn.
Ni wọ́n jọ nàró tàlí kìámà.
Allah.
Àṣà pé ẹ̀yìn ànábì ní ti nàró.
Sallallahu alayhi wa
يكفيك فخرا
Ẹ̀yìn ànábì lèmi ó tò sí.
Ẹ̀yìn Ànábì.
يا محب محمد.
Ìwọ olólùfẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọkùnrin ẹ̀ káre lálẹ́.
أن المحب
Jí wọn wí jákè. Anna kí ni?
أن المحب مع الحبيب سيحشر.
Ẹ̀yin bá wí. Wí dáadáa.
أن المحب مع الحبيب سيحشر.
Kí lèmi ń fẹ́?
Kí ni n fẹ́?
Tójú kí n wà lẹ́yìn ànábì lọ.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọ yà wá lẹ́yìn ànábì.
Má yà wá lẹ́yìn
يكفيك فخرا.
Sallu alayhi wa sallimu taslima.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
صلوا عليه وسلموا تسليما.
هل لي مسيرة نحو طيبة مسرعا لأزور قبر الهاشمي محمد.
صلوا عليه وسلموا تسليما.
ألا لما فشاريا في أكنافها وتكمش الحجاج نحو محمد.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
ألا ووابل عما الأنام نعامه بل كل خلق الله دون محمد.
صلوا عليه وسلموا تسليما.
Tó o bá ti máa tá à ń wí, ara rẹ̀ ò gbọ́dọ̀ dúró. Wí lẹ́ẹ̀kan sí ká wù wọ́n.
صلوا عليه وسلموا تسليما.
صلوا عليه وسلموا تسليما.
على شمس الضحى تاج الهدى بحر الندى لا خير إلا في اتباع محمد.
صلوا عليه وسلموا تسليما.
Ọlá pé mo ti múra tẹ́nísì.
Bẹ́ẹ̀ni.
Kí n tó wò ó pé kí n sọ̀rọ̀ ànábì lálẹ́ yìí díẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kí n tiẹ̀ sọ.
Náà.
Kí n bẹ̀rẹ̀ lórí pé àwẹ̀ tiẹ̀ di 10.
Ó di 10.
Ká wọ̀ nígbà táwọn ò fi parí.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ànábì tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
A lè sọ́tàn.
A lè sọ́tàn.
Àmọ́ ẹ kàn request fún ni kò wù í kí n sọ.
Èmi náà yà sọmọ lálẹ́ yìí.
هل في الورى مثل النبي محمد؟ ما في الورى مثل النبي محمد. ما في الورى مثل النبي محمد.
Ntọ́mọ yìí béèrè tá ń lè dáhùn.
Tá ń lè dáhùn.
Gbogbo tọ́lọ̀ ń dá àti tí ó máa dá.
Tí ó máa dá.
Ǹjẹ́ a lè rírú ànábì Muhammad?
A lè rírú ànábì mẹ́ẹ̀.
هل في الورى
Ẹ múrú ànábì wá.
Ẹ mú wá.
مثل النبي محمد؟
Gbagba.
Náà.
ما في الورى
Àwọn ọmọ àfa lẹ́ni tí ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
مثل النبي محمد.
Ẹ bá wọn àga kan sí fún gbagba.
ما في الورى مثل النبي محمد.
Bí ànábì ṣe ń gbé mi nínú tó.
Náà.
Ẹ tí ì gbé mi débẹ̀ dáadáa.
ما في الورى مثل النبي محمد.
Kódà Aligazi tún ṣe súnà ànábì lónìí. Ìmúra rẹ ti fi hàn pé ànábì ló fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
ما في الورى مثل النبي محمد.
Ìwà àtàfíjú. Ẹ̀rọ ti wà sí ìrìkẹ́rẹ́ ànábì mẹ́ lónìí ni.
Sallallahu alayhi wa sallam.
Àmọ̀dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run tó mú ànábì wá ní radiétọ̀. Pé tí n bá fẹ́ gbóná riri.
Náà.
Ẹ sá fi bẹ̀ mí.
Ẹ fi bẹ̀ mí.
Yóò radiétì mi nísìn.
Ń gbẹ̀rọ̀.
Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo tán tó lọ sí la ṣe, Ọlọ́run ò pa wá rẹ́ ni.
Kò pa wá rẹ́ ni.
Dèdè tí jọ lúùtù sí àti ṣe.
Àti ṣe.
Àmọ́ Ọlọ́run ní nílé da tiẹ̀ rú. Tí ó kọ̀ rẹ bá ẹ̀gbọ́ wà á ń tẹ̀ fi hìm.
Allah.
Tí ó kọ̀ rẹ sì mí láàrin wọn.
Tí mí láàrin wọn.
Mo ní pa ayé rẹ mọ́.
Ìní parẹ́ mọ́. Torí ó kọ̀ rẹ.
Mo fi họ́nà ọjọ́ rẹ. Èmi ní àdánwò ọjọ́ tó tó bá.
Àbí.
Èmi ni.
Èmi ni.
Nínú tẹ́ ń ṣe nísìn.
Náà.
Àbí ẹ̀yin máa dán máa dán tẹ̀ ń fẹ́ra yín. Ẹ tiẹ̀ dákun bó lẹ́ ṣe é ṣèyí o.
Bó lẹ́ ṣe.
Àtẹ̀yìn ọkùnrin. Tẹ̀ ń súnmọ́ lé mi. Ó burúkú jù fún ayé rẹ̀. Ẹ dákun.
Náà.
Ìjọ náà táyé parẹ́.
Tó parẹ́.
Tọ́lọ̀ ń bínú payé rẹ́. Ilé ọtí mélòó gan ní bẹ nílùú mi?
Ní bẹ́ẹ̀.
Ntẹ́ kan mú lẹ́kọ̀ọ́ nínú àbà. Lónìí.
Lónìí.
Ilé ọtí tẹ́lòmíì kọ́ ó ju mọ́ṣáláṣí lọ.
Bẹ́ẹ̀ni. Lónìí kan.
Ẹ lọ wọlé aṣẹ́wó. Bí tí a ti ń yẹ ọmọ ọlọ́mọ ní sáà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àpọ́nlé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó rẹ jèrè.
Sallallahu alayhi wa sallam.
هل في الورى مثل النبي محمد؟
Ẹ jí àsì àsàlátù fọlọ́ọ̀rẹ́ wa ni.
ما في الورى مثل النبي محمد.
Olóore wa ni.
ما في الورى مثل النبي محمد.
Sọfíù láti ń dà mí láàmú. Kó má dìde tó bá délé kó ṣe kísà fún.
هل في الورى مثل النبي محمد؟
Bàbá rẹ tí ó mo fẹjọ́ rẹ sùn.
ما في الورى مثل النبي محمد.
Ẹ kan sálásà nábì ni.
شمس الضحى هل في الورى.
Àwọn tí ẹ lè gbé mi yà ní ẹ̀jọ̀kọ́ yìí.
Ẹ̀yin gba tírénì lọ́wọ́ ni.
مثل النبي محمد.
Dédé láti máa fà ọ̀gbọ̀dọ̀ dá kọjá o.
Ọ̀gbọ́dọ̀ dá kọjá mọ́ o.
Nǹkan gba máìkì lọ́rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
ما في الورى مثل النبي محمد.
A kí àwọn àáfàá wa.
Àwọn àfa wa.
Bàbá wa àáfàá àgbà.
Bàbá wa àfa àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa bàbá Alágége. Àwọn oníwàásí àgbáyé.
Wàásí àgbáyé.
Bàbá Lámúnígun.
Lámúnigun.
Bàbá ńlẹ̀ Ajíbógun.
Ajíbógun.
Ibi tí wàzírì tó ti hé tiẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ní òjì ó mú kì í nílẹ̀.
Wọ́n yà sọ kí ilẹ̀.
Wọ́n yé sì wọ súwé ní gọ́ọ̀hún.
Bẹ́ẹ̀ni. Wọ́n yé gẹ̀.
Ọmọ wàzírì sọ̀ ń gbọ́. Bàbá rẹ̀ jẹ́ bàbá rẹ̀ sì gẹ̀ fìlà.
Wọ́n yé gẹ̀ fìlà.
Ẹ̀ sì bá dùn. Ẹ̀ jàfá. Ẹ̀ sì rẹ̀ díyò.
هل في الورى مثل النبي محمد.
Àlìgáṣí ló wà kọ́ èdè lọ́dọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Yóò sanwó, mò ń bá san. Bó lọ wí.
ما في الورى مثل النبي محمد.
Bàbá wa Aláàjì àgbà tòní.
Tòní.
Ọlọ́mọdé ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ bá ṣe àmì iléyá.
Àmín.
Ibi tẹ́mi ti dè èèyàn nu.
Bẹ́ẹ̀ni.
Tí n bá tiẹ̀ ní àkọọ́lẹ̀ tó dáa, ń sí ọ̀dọ̀ àfáàyà.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá sí ọ̀dọ̀ àfáàyà, wọ́n da tiẹ̀ rú mẹ́.
Wọ́n dàrú.
هل في الورى
Ọmọ kí omi ti mutí.
Tí mutí.
Kò mutí kò lè.
Kò mú kó ń lé.
Àfáà ni máa ràn.
Àfáà ní ràn. Ọ̀dọ̀ àfáà ló ti
مثل النبي محمد.
Yóò wá máa mú jò lọ.
ما في الورى مثل النبي محمد.
A kí àwọn òbí wa tí wọ́n dá wa lájọ fáwọn àfáà.
A kí wọn.
Njọ́ tí wọ́n fojú yẹ̀yẹ́ wo kéwú.
Tán fi ń wò ó.
Ẹ̀yin ọlọ́kẹ́. Jàmá bẹ́ẹ̀ bá ń gbọ́ èébú dọ́là. Àwọn òbí wa ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀.
Àná ń jẹ́ bẹ́ẹ̀.
Torí karùn-ún sún ilé kí ó lẹ́wàá kún ọ lọ. Njẹ́ òní wọn tó yàn àsọdíire súnmọ́.
Àsosúnmọ́.
ما في الورى
Wọ́n ṣe ohun tí wọ́n dá alájọ.
Wọ́n ṣeun.
مثل النبي محمد.
Bàbá kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Ẹ wí kan sí kí n gbọ́.
Kábíyèsí o.
Ọ̀sìnbọ̀sì fi òun ṣẹjọ́ kilẹ̀ dáadáa. Mo lọ wí.
ما في الورى
Gbogbo òjòyè bàbá wa Chief Esa.
Esa.
Ọlọ́run.
Ọlọ́run.
Fáwọn sàlámà. Aṣọ àlàáfíà bá a wọ̀ fún bàbá wa Esa.
Àmín.
Ṣe àmì dáadáa dákun.
Àmín.
مثل النبي محمد.
Mọ yọ ọlọ́fà náà lẹ́ńbẹ̀.
Má yọ wọ́n lẹ̀.
ما في الورى مثل النبي
Kódà mọ yọ Chief Sàwó lẹ́ńbẹ̀.
Má yọ wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
محمد.
Ọlọ́run gbà tẹnu wa dákun.
Àmín.
ما في الورى
Bàbá Balógun Ọlọ́run jọ mẹ́mẹ́ dáadáa.
مثل النبي محمد.
Àlejò wa pàtàkì àná.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sálọ́fà àtọ̀rọ̀ gbogbo òjòyè. Jẹ́mọ̀ wà ní náà.
Naam.
Akímọ̀ Burúk ọmọ Ajídọ́gbọ́n.
Bàbá kìí.
Àjàlá.
Bẹ́ẹ̀ni.
هل في الورى
Ọmọ Kẹ́hìndé Ibrahim.
مثل النبي محمد.
Ọmọ Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ni.
Èmi ni táyé mo dáyé kù. Bó lọ wí.
ما في الورى
Sheikh Muhyiddin Ọláìwọlá Ìgè.
Ìgè.
مثل النبي محمد.
Sauti Sauti ṣàlàyé mi fún.
Ah.
ما في الورى مثل النبي محمد.
Wàzírù.
Bàbá kí.
Àfihàn gbagba gbogbo jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Bó o lọ wí.
ما في الورى مثل النبي محمد.
Ọlọ́run jẹ́ àjọ sórí ire.
Àmín.
Ó kà mí lápẹ́ ẹ̀ sí àmín. Bó o lọ wí.
Àmín.
هل في الورى مثل النبي محمد؟
Jẹ̀mọ́.
Jama.
Kí ló dé lónìí?
Naam.
Kí ló dé
Kí ló dé?
tí òfin sálùbáríkà níbi tí mo fẹ́ kà yìí mọ́?
Allah.
Ẹ gbọ́.
Naam.
Ẹni kí ni nǹkan tí mo fẹ́ kà?
Kí ni nǹkan náà?
Àmárù náà.
Allah.
Ọjọ́ orí àwa ẹ̀dá lónìí.
Naam.
Ó kàn gùn ni.
Ogun.
Àríkọ́dù tó dáa mọ́ bẹ́ẹ̀.
Allah.
Ọmọ 40 kò tí ì mọ tí ó ṣe jẹ láyé.
40. Bẹ́ẹ̀ni. Ó sì wà lórí àrìnká.
Ẹ gbọ́.
Naam.
Ọmọbìnrin
Ọmọbìnrin.
tẹ bá bí ní ọmọ 35 pé ta ló fẹ́ fẹ́, yóò ní tí rí tí mo fẹ́ mú.
5. Ètí rí.
Kí ló dé tí o sálùbáríkà nu ọjọ́ orí mọ́?
Allah.
ما في الورى مثل النبي محمد.
Àsìkò táwa ń sanná ní káì.
Naam.
Àwọn tó bí a ti ń jẹun wa.
Wọ́n ti ń jẹ wá.
Náà.
ما في الورى.
Ẹlẹ́ẹ̀kejì, àmẹ́lù náà.
Naam.
Kí ló dé àwọn sẹ́tà ń ṣe tí o sálùbáríkà mọ́?
Tá à ń ṣe. Allah.
Bó lọ wí.
مثل النبي محمد.
Àmúwálù náà.
Allah.
Àwọn owó.
Àwọn owó wa.
Ẹ máa gbọ́, mo ra bàtà.
Mo ra bàtà.
350,000.
Allah.
Bàtà.
Bàtà.
Ẹ̀yin ò gbọ́njú mọ́ bàtà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí bàtà wà lẹ̀.
Tí ń bẹ.
Àwọn play time tọ́ba rà ní form 1 tó fi parí form 5 kò ní jẹ.
Kò ní jẹ.
Àwọn báàlì ṣù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run o.
Tí ó Tí ó sì wọ́n.
Níbẹ̀ yẹn. Ní bàtà shop.
Bẹ́ẹ̀ni.
Èmbó ní kó wá èmbó.
Àná ń kó wá.
Kò sí bògbàmí ọdún dé irú bàtà táwa fi lọ skul nù.
Bẹ́ẹ̀ni.
Àwọn sándà gidi. Tennis wọ́n tún wá sí tẹ́ fi kún wá. Ẹ dákun, a ti ń lo òdi ayé.
Bẹ́ẹ̀ni.
Tẹpúrúlù kan fi ń wọn aṣọ fún àgbà náà.
Bẹ́ẹ̀ni.
Bíi rúlà báyìí ni tó gùn.
Tó gùn.
Aṣọ aláàgó wọ́n wọ́n fún wa, gbogbo nǹkan dá.
Da.
Kò sálùbáríkà bí owó mọ́ lónìí.
Náà.
Ọmọ tó kéré jù lọ èdè mi tó kéré jù pé eléyìí kéré.
Kéré.
Yóò gbowó oúnjẹ 1,000 tó bá ti jí. Tó kéré jù òun wàá wò pé ìwọ ó tún ti wá dá 1,000 mọ́.
Ó ti dá a mà.
Bẹ́ẹ̀ wá fún kọ́lọ̀ mi kódà kó sowó méjì pé wá ó ní. Tòótọ́ sì ni yóò kàn bọ́ ọ̀tà bisikíìtì méjì tó bá náwó sí 600 ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun.
Allah, 1,000.
Babaláyé wọlá.
Bẹ́ẹ̀ni.
Ọdún tí mo parí ilé kí ńlọrin pé ọkọ̀ wọn yányán.
Nílọrin. Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ìtẹ́ bá gbéra yín lẹ́sẹ̀ lẹ́sàn 50 kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí.
هل في الورى
50 kọ́bọ̀.
Náà.
مثل النبي محمد؟
Ó wá ń lọ lọ́rin ọ̀ní 25 lọ́wọ́ ọ̀ọ́yà àrìndámọ́yọ̀ ni.
Bẹ́ẹ̀ni o. Láyé tìsín tá a wáyé.
Tìsín. Ah. Kí ló dé jẹ̀mọ́?
Kí ló dé?
Tí ò sálùbáríkà bí owó mọ́.
Níbi owó mọ́.
Lọ́ra èlùbọ́.
Lọ́ra.
Èlùbọ́ tẹ̀tẹ̀ èlùbọ́ 5,000 sówà mọ́ ni.
Kò dájú.
Àwọn obìnrin ló lè dáhùn. Àtọkùnrin tí lọ́ máa ra nǹkan káàkiri.
Kò dájú.
ما في الورى مثل النبي محمد.
Jí màá dìwé ká Ẹni tó sọnù tí ń béèrè àdírẹ́sì ilé, provision ní ń kọ́ ọwọ́ àtòrí pé ọfẹ́ rẹ̀ lùbọ́ fúnra rẹ̀ fúnra rẹ̀, ọwọ́ akọrí sí gbẹ̀tì ló ti yí ọ. Mo ní ìwọ lọ gbẹ̀tì ọlọ Baálé ilé tó lọ mándéètì fúnra rẹ̀, ó wá kó ata lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó tó tó jò rọ̀, èyí wá rìn sí.
Ó máa fọwọ́ dá ilá bóyá ó kó àbí òkó.
Ìwọ lọ́ọ́ mọ tó wọ́n ń sọ ẹ bá rí ká ẹ mọ̀ kú náwó. Ẹ wá wo owó lónìí.
Bẹ́ẹ̀ni.
Owó wa ló kọ, kò sálùbáríkà mẹ́mọ́.
Sálùbáríkà mọ́.
عصينا وخالفنا فعاقبت عادلا.
Ẹlẹ́gàn tẹ̀lé mi lálẹ́.
Náà.
وحكمت فينا
Orí àparí ẹ̀.
بيننا.
Ọ̀ràn tí ní sìn.
عصينا وخالفنا.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílẹ̀ lẹ́ẹ̀kẹrin.
Naam.
Kílẹ̀ lẹ́ẹ̀kẹrin.
Tí ò sálùbáríkà mẹ́mọ́.
Tí ò sí mbẹ̀ mọ́.
Wa àwòládùn náà àwòládùn.
Allah.
Kálukú kan bímọ jọ ní ìsìn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kọ̀ sí ọmọ là ń bí.
Ọkọ̀ sí ọmọ aláìgbọ́rọ̀.
Láyé ìgbà mo tutọ́ lẹ̀ kò gbọdọ̀ gbẹ.
Bẹ́ẹ̀ni.
Máa lọ nísìn.
Ó ti lọ, ó ti dé.
Àfà a máa sáré lóòótọ́ pé itọ́ ò gbọdọ̀ ṣe kí ni.
Ó gbọ́rọ̀ gbẹ.
Kàn sọ fọmọ rẹ pé bá ń pa fáànù.
Bá ń pa.
Nǹkan mìíràn ni ó mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Tó a bá jẹ́ òbí tó le dáadáa àti jèrè ọmọdógún nísìn.
Allah.
عصينا.
Kẹ́yìn lọ́mọ ńlé kí ló sì máa dẹ́rẹ́. Kí wọ́n má lè gbálẹ̀. Bí èmi ò ní irú ọmọ wo là ń bí nísìn.
Allah.
Wọ́n ti lè kọ́sẹ́ jù.
وخالفنا.
Kí ló dé bàbá? Tó yẹ pé àwọn òbí tí a apáyà wọn ọmọ sìn tó a bá fi nǹkan míì kún tààrà.
Bẹ́ẹ̀ni.
Wọn ní páyà rẹ̀. Sẹ́ẹ̀mọ́ tó fà á?
Náà.
Wọ́n tètè gbẹ́gun olè.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n tí ò tó kan. Wọ́n fẹ́ mọ kọ̀rẹ́tì dáàdì wọn.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n tó fẹ́ ìyá rẹ̀ yálà ìyá rẹ̀.
Àbí rọ̀mísàgé wa yóò ní mọ́mí ní kò má débi àgé mọ́.
Irọ́ ni.
فعاقبت عادلا.
Jẹ́mọ́ ẹ̀ tí wàá ń bí nísìn.
Náà.
Ẹ̀ tí ọba rẹ̀ ń dáko sẹ́ẹ̀ lè bá a lọ oko mọ́. Èrè ọmọ wa oko ó náà ti mi rí. Ó ní o what?
Oko.
وحكمت فينا اليوم من ليس يرحم.
Kí ló dé jẹ̀mọ́?
Kí ló dé?
Mo tiẹ̀ wá ògbóró láti ibi tá a fi dówó dé.
Náà. Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹn lè pàdé ọmọge kan tí ń kiri nǹkan. Ọmọge gbọ́n nísìnyí wọn kiri nípa àmọ́ ara ni wọ́n ń tà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ẹ̀rọ ọmọ olórí.
Ṣé o máa wọ́n mi sí i?
Ọmọ kan máa kọjá mi lára rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbàtà ń ṣe lé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa ru àkàrà sẹ̀ǹkẹ́.
Sẹ̀ǹkẹ́.
Ọmọge ọmọ kékeré ni.
Bẹ́ẹ̀ni.
Mo lé ní kó 10 20,000. 10 10,000. Ǹjẹ́ ṣùgbọ́n àṣẹ pé mo tiẹ̀ rí pé ọmọge ń kiri mo appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní fẹ́ rú wọn.
Rárá o.
Ọmọ tí ń ṣiṣẹ́ fún ìyá rẹ̀ tí ó wúlò fún ìyá tiẹ̀.
Tó gbọ́rọ̀.
Àfọ̀ ilé ìkànnà sábàlá bí àké. Sẹ́gbẹ́ ìyá rẹ̀ nìyẹn.
Àbí.
عصينا وخالفنا فعاقبت عادلا.
Mo sọ fún ètí jáná sí.
Àbí.
Mo ní sọ́ọ̀fẹ́.
Àbí kí ló dé àwọn ọmọ dáadáa náà ń lé ńlẹ̀ báyìí.
Ọlá pé wọn ò lè sí òhò lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ò ní pè. Àwọn tẹ́sí jèrè nu.
A ní o.
Àwọn tó dóoru mú ẹwà wọn.
Bẹ́ẹ̀ni.
Tó ba ẹwà wọn bí ẹ̀fọ́ tí ò tí ì pẹ́ lórí igbá.
Allah.
Nísìn gbogbo òròǹbó tí wọ́n ti bá yí ẹjẹ́ tẹ́lẹ̀tẹ́ tẹ́tẹ́ ń kówó lé òfò bó lọ wí jèrè.
وحكمت فينا اليوم من ليس يرحم.
Bàbá.
Bàbá.
Ọmọ tí ò lajú lèèyàn máa jèrè.
Èèyàn máa ń jèrè.
Èmi ní jọ́lá àjú tó ju sí náà lọ.
Àbí.
Èrè ọmọ dàmọ́ lónìí.
Eré dà.
Àwọn ni kí ló dé?
Kí ló dé?
Ẹ gbọ́.
Náà.
Ẹ dá mi lóhùn.
Kí ló dé?
Wọ́n ní nítorí ẹ̀ṣẹ̀.
Torí ẹ̀ṣẹ̀.
Ẹ gbọ́.
Náà.
Nítorí ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀.
Tá à ń ṣẹ̀.
Ẹ gbọ́, nùsẹ̀ àtìlẹ̀ barakatu nùsẹ̀ halolo.
Allah. Allah.
Àwọn ayọ̀ àlùbáríkà.
Wọ́n yọ kú.
Wọ́n yọ kúò nínú kíni min àmárì náà.
الله.
Nígbà tẹ́ṣẹ̀ pọ̀ tán.
Ẹsẹ̀ pọ̀.
Ọlọ́ni ẹ máa dàgbà mẹ́rin lálùbáríkà mọ́.
Allah.
عصينا.
Ń jẹ́ máa fi wú orí sẹ̀sìn.
وخالفنا فعاقبت عادلا.
Bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí i, ìfọ̀kànbalẹ̀ ò ní sí fún yín mọ́.
Bẹ́ẹ̀ ń dàgbà sí. Allah.
وحكمت فينا اليوم من ليس يرحم.
Jàmá.
Jama.
Wá àmàlì náà. Wọ́n tún wá yọ àlùbáríkà kó ń bí àwọn ṣẹ́ tá à ń ṣe. Ẹni bíi kíni?
Ayọ̀ kù. Bí kíni?
Àwọn tó ṣe freedom ó tó 50 lọ́dún, ó lè ṣèyàn mẹ́rin ní òrìṣẹ́.
Allah.
Wọ́n da wọn ò ní rẹ́ni pè é ṣiṣẹ́.
Bẹ́ẹ̀.
Àwọn kan ò ní ṣe.
Wọn ò ní ṣe.
Wọ́n mọ̀ jòkó káàkiri ni. Wọ́n sì ní iṣẹ́ igbá, wọ́n ní igbá igbá ṣẹ́.
Wọ́n ní gbà sẹ́.
Àmọ́ wọn ò ní ṣe. Tọ́lá àlùbáríkà ò ní sí bẹ́ẹ̀ mọ́.
Wọn ò ní ṣe. Allah.
Bẹ́ẹ̀ bá kan lé lóòjọ́ tẹ́gbà 7,000, wọ́n fi mú gógóró ni.
Bẹ́ẹ̀ni.
عصينا.
Jẹ̀mọ́.
Náà.
Ìwé tẹ̀yìn ó kà ń jọ̀ tí wọ́n fún ní Peugeot 504
Bẹ́ẹ̀ni.
Brand tí wọ́n fún tó bá ilé kà á nísìn, yóò ṣàkọ̀wé àwọn kọ́mílẹ́láńtà ni.
Tó fún un. Bẹ́ẹ̀ni.
Àwọn gúrúmì yóò máa ṣàkọ̀wé àwọn olómìn ilé.
Bẹ́ẹ̀ni.
Yóò wá wọ́ bàtà, èyí wà funfun lẹ́nu.
عصينا وخالفنا.
Jẹ̀mọ́.
Náà.
Gbogbo tó darí Nàìjíríà lọ, èwo ló ní HND?
Èwo ni?
Gbogbo tẹ́ ń pè ní dókítà ọjọ́ náà, wọ́n kàn lọ train wọn bí oṣù 6 lu èbó ni.
Bẹ́ẹ̀ni.
Kì í sọdún rẹ̀gẹ̀dẹ̀ ní ẹ lò.
Kì í sọdún
Èyí wá ká ẹgbọ́ burúkú èbó ní iṣẹ́ dà tẹ́sí.
Iṣẹ́ dà.
Iṣẹ́ dà, iṣẹ́ dà. Kálukú lọ́mọ létí òrìṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwa là tún bú wọn sáà dáràn.
Àbí?
Ẹ gbọ́.
Náà.
Kódà káàrin ọmọ tó lọ lé ọkọ nísìn, òbí ní sáà máa lọ mọ̀ fún ọ ní tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ kóbó.
Bẹ́ẹ̀ni.
عصينا وخالفنا فعاقبت عادلا.
Mo rò pé yóò bá nẹ́bì ni.
وحكمت فينا اليوم من ليس يرحم.
Wà àmúwálì náà.
نعم.
Àlùbáríkà kò mi owó.
Ó kò mi owó.
Fún ìyàwó rẹ.
Fún.
Fún ní 50,000.
Náà.
Rèlùbọ́ra sẹ̀mó. Rèlò.
Rárẹ́sì.
Rárẹ́sì.
Náà.
Ọ̀nà gbé wálé ọ̀họ̀ ni nylon bag ní Èkó.
Bẹ́ẹ̀ni.
50,000. Ọkàn fọ́ ní etí ni pé ọyàn mi jẹ. Ẹ kò yàn jẹ.
Kẹ̀kẹ́ náà pẹ̀pù ló mọ̀ retí pé ń kó bọ̀.
Ee, ní òkò kínní oúnjẹ 50,000.
Bẹ́ẹ̀ni.
Èló wà nù?
وكيف يذل المسلمون وبينهم كتابك يتلى كل يوم ويقرأ.
Mo ní tó ń sá lọ. Jẹ́mọ́ ní náà.
Náà.
Ẹ̀ dá mi lò.
Náà.
Àlùbáríkà dàmọ́ níbi iṣẹ́ lónìí.
Ń dààmú.
Gbogbo iṣẹ́ ilé mẹkáníìkì tán fi pilẹ̀ lọ́fà lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti lùkúdéètì. Ó tiẹ̀ tó àwọn tí wọ́n kọ́pì jó níjọ́.
Bẹ́ẹ̀ni.
Àti òní sí lórí gbàmọ́.
Àti òní sí mọ́.
Mo sì náà fi kọ́sẹ̀.
Náà ìkọ́sẹ́.
Kálukú yá àkọ́rí oko.
Bẹ́ẹ̀ni. Wọ́n dàgbẹ̀.
Ẹ̀yin rírì bí ara mọ́.
Rárá o.
Tí ó tún kẹ̀kẹ́ sí.
Rárá.
Àwọn àbáládùúgbò yìí nílé àgbọ̀tú yìí.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀kẹ́ náà fi jẹ lọ́jọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá àwọn aláàjì lálóye níbí.
Bẹ́ẹ̀ni.
Níbí lẹ́yìn kúlé.
Lẹ́kùlé hùn.
Kẹ̀kẹ́ bíi 20.
20.
Wọ́n wá sẹ́ẹ̀tì aago. Iye tó bá gùn lọ́sàn.
Lọ́sàn-án wà tó sábẹ́ gímbẹ̀.
Wà tó sábẹ́ gímbẹ̀.
Náà.
Ó tún wà lé fíìmù náà.
Bẹ́ẹ̀ni.
Ra kẹ̀kẹ́ jọ nísìn.
Rájọ.
Wọ́n kàn jí lọ ni wọ́n lọ ta fún àti ń ta ni.
Bẹ́ẹ̀ni.
نبيك محزون.
Ọ̀rà kẹ̀kẹ́ ọ̀fẹ́ ṣòfò.
Rájọ.
وبابك مطرق.
Jama.
نعم.
Wà àmúwálì náà. Ẹ gbọ́.
نعم.
Owó lálùbáríkà. Ẹ gbọ́ wà àwòládì náà.
Naam.
Ibi tá a ṣẹ lọ́nde.
Tá a ṣẹ.
Ọlọ́run alẹ́ yìí ọmọ Mọ̀ọ́sẹ̀ ní kòbókò ẹ máa ná òbí yín.
الله حياء.
Tí a bá sọ fún wa pé ọ jẹ ọrẹ lónìí.
Bẹ́ẹ̀ni.
Á lọ wẹni tí ò bá bẹ̀bẹ̀ ni.
Tí ó bá bẹ̀bẹ̀.
Ọmọ wa ni èèyàn lọ́mọ náà nàmí.
Nàmí.
Yóò tún wá lọ sa òkú. Ọmọ.
Ọmọ.
Àbí kò tó táyà mọ́tò rẹ kí lè tó mọ́. Àdúrà ló ran ọmọ nísìnyí o.
Àdúrà ni o.
Ẹ má pè é lọ́mọdé o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dédé àti jẹ wọ́n mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀ sì gbọ́dọ̀ lámòjú kò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ẹ̀kọ́ bọ̀ ìbọn wí.
Bá wí.
Yorùbá ní ìpátá àbá pa ejò lá.
Bẹ́ẹ̀ni.
Ní ká pọmọ ejò.
Bẹ́ẹ̀ni.
Oró kan náà níbẹ̀ lára wọn.
نبيك محزون.
Àwọn tèmi máa wò mí ni pé ah bàbá ṣe wá rí báyìí ń rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìkan tó mú ìwà fún mi nísìn.
Náà.
Mo ní sọ mo ní ọ sí bí mo ṣe ká padà ó sì ká lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe fẹ́ nu.
Bó ṣe yẹ kó rí nù.
Bí mo ṣe wà nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ ìwà mi. Mo ń fọ́n lówó kọfí jẹ ní skul. Ọ wà ara bàtà ọ jẹ bàtà tá a máa jẹ báyìí.
وبابك مطرق.
Tóra dé wọn lọ sọ̀ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ fi pèmí láàrin ọ̀sẹ̀ kó wó tán ọ̀ sì rò ntọ́ ẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe nǹkan míì.
Kì í ṣe nǹkan míì.
Kọ́mu ó yọ̀ kọ́mu ó yọ̀ yóò fọ́ ọ lójú kan.
Bẹ́ẹ̀ni.
حياء وأنصار الحقيقة نوم.
Jàmá eré wo lọ ṣe tọmọ rẹ fi násẹ̀ sí fóònù ẹ̀?
Náà.
Ọwọ́ ọmọ rẹ fi fóònù rẹ gbá géèmù. Eré wo ó gbọ́dọ̀ ní kíkó gbé ìyá rẹ ò tó bẹ́ẹ̀.
Àbí fóònù mi dà wọ́n ló wà lọ lágbájá.
Kí ni fi ń ṣe?
Ah, ah.
Ọmọ rẹ fi wá mọ ó wá mọ ó mọ kó ó di kó díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bírí ó ti lọ lórí fóònù ẹ.
Ti lọ.
Ó ti wọ 150.
Ah.
Bàbá kan rí aláàtì pípípí lẹ́ẹ̀mẹrin. Wọ́n sì ń yàgbé ara. Wọ́n sì máa tẹ pín kọ́ọ̀dù bí táwọn mi ò dúró tì mí.
Tí ó dúró tì mí.
Ah, kí lájọ dàpọ̀?
Àbí.
Kó dúró lẹ́yìn kó máa yọjú wò. Gbogbo nǹkan mọ etí fóònù mi yányán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ sì sọlẹ̀. Ṣùgbọ́n bá a ti máa ṣe lọ́nu.
Bẹ́ẹ̀ni.
عصينا وخالفنا فعاقبت عادلا.
Ẹni kí ló jẹ́ rí bàjẹ́ mọ́?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká jèrè ọmọ ni.
Wàláì. Wàláì.
Kí ló dé?
Àbí.
Bàtà tí ń bùn ọ wá lọ kó.
Ọlọ́kó.
Bọ́ọ̀dé lọ ni ọ̀dà padà wọ́fà.
Ọlọ́ ìgbà tó bu ni.
Kí ló bù? Bá mi nà bọ́ọ̀lù nà fi lẹ̀. Gbogbo nǹkan tí a fi ń ṣeré yẹn tó bá mọ ọmọ aláàtá kò ní bẹ́ẹ̀ lọ́nkọ́ pẹ́ láyé.
Náà. Bẹ́ẹ̀ni.
Mo fi yín tawájí.
Bẹ́ẹ̀ni, àwa òbí.
Kí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Anábì Muhammad.
وحكمت فينا اليوم من ليس يرحم.
Àbí nǹkan dúró dè.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn yòǹbó rẹ̀ mi ń lọ lẹ́nu. Bó o lọ wí.
نبيك مهزون وبابك مطرق حياء وأنصار الحقيقة نوم.
Jàmá.
Jama.
Ẹ dá mi lóhùn.
Naam.
Kí ló dé gan-an tọ́lọ̀ fi dá Nábì Muhammad?
Sallallahu alayhi wa sallam.
خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء.
Ọ̀fẹ́ kí n nàró.
يا سيد السادات جئتك قاصدا.
Ọ̀ká ìwọ ní jì í ìwọ orí pé tààrà.
يا سيد السادات
Ẹ kan sára sànàbì.
جئتك قاصدا.
Ẹnìkan ní ẹnìkan ò jẹ́ ẹnìkan lọ.
Bẹ́ẹ̀.
Ìsọkúsọ.
Ìsọkúsọ.
Wọ́n bí ànábì dá ju àlọ́ tààrà.
أرجو رضاك.
Ẹ gbọ́ bí ẹ ṣe bí lónìí.
وأحتمي بحماك.
Gbàrà tí ìyá ànábì lóyún.
Tó lóyún.
Ẹ gbọ́.
Náà.
Kóra jẹ́ ń sọ fún yín ìṣẹ̀lẹ̀ tó burú tẹ̀ fẹ́ sun ẹkún lálẹ́ yìí sí ànábì ẹ gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Gbà tí ẹ lóyún ànábì tán.
Tán lóyún ẹ̀ tán.
Ẹni kí ni bàbá rẹ lọ sí tó ikú sọ́nà.
Tó ikú sọ́nà.
Oṣù 7.
7.
Oyún oṣù 7.
7.
Lànàbì wa tí bàbá rẹ fi kú.
Tó fi kú.
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء.
Lọ́bi pé bí ànábì lọ́mọ òru kan.
ولدت يتيما مفردا دون والدين.
Ọmọ mi ẹwú ẹ dákun.
فصرت أمير الأنبياء وسيدا.
Waziri.
فصرت أمير الأنبياء وسيدا.
Gbàrà tí ìyá ànábì lóyún ẹ̀.
Tó lóyún ẹ̀.
Ẹ yòǹbó ló sì dùn mí.
ولدت يتيما مفردا دون والد.
Gbogbo orí ibú tó wà láyé.
Tó wà láyé.
Wọ́n sì ń wò.
Allah.
Iná tí a dá tí ò kú rí.
Tí ò kú rí.
Wọ́n á ń ṣẹ́jú ó fẹ́ kú.
Ó fẹ́ kú.
Ń tọ́ ṣe bí iná ń kú dànù.
Ó kú dànù.
فصرت
Odò tí a máa bọ tí ò gbẹ rí.
Tá máa ń bọ tí ò gbẹ.
Orí ànábì ló ti gbẹ.
Ó gbẹ dànù.
أمير الأنبياء.
Ìwárùn Kísírà. Gbàgede Kísírà ó wó.
Ó wó dànù.
فصرت إمام.
Ànábì tí bá ti ń kọjá.
Tí bá ń kọjá.
Tí bàbá ìyá rẹ bá ń kọjá nù oyún.
Tí ń kọjá nu oyún.
Yóò máa gbọ́ tẹnìkan pé ah, àmì náà kú oríire.
Kú oríire.
Ó kú àsìkò báyìí tó bímọ.
Allah. Ó sọ bẹ́ẹ̀.
Àtẹnáńtà tí táwọn ṣe ń tiẹ̀. Ẹ̀mí kan ní sọ fún ìyá nàbí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá jẹ́ nsọ tẹ́lú òfin báyìí lónìí.
Náà.
Gbà tó wá pé oṣù 7 nínú oyún.
Nínú oyún.
Bàbá nàbí wá pè é.
Ó pè é.
Ha! Ó ní wọ́n tí mo fẹ́ràn jùlọ fẹ́ bí ọmọ yìí.
Tó fẹ́ bímọ yìí.
Ẹ̀yin jù mí nínú ọmọ mi.
Allah.
Gbogbo tá a fi kó ànírà ní Maka.
Allah.
Látòṣù 7 lọ yá free gbà 10 million ní.
10 million ní.
Rántí gbogbo ayé ó jẹ.
Tí ó jẹ.
Gbà 10 million ní aṣọ tọ́mọ àti yàrá ó máa wọ̀.
Tí ó máa wọ̀.
Toró lówó ni. Tún gbà 10 million míì ní nǹkan àlónú lé.
Tún gbà. Nǹkan àlónú Bẹ́ẹ̀ni.
Mo sọ bẹ́ẹ̀ kó lè yé ni o. Ntún wọ́n èso kó wọn bá rẹ lọ ra.
Ló lọ ra.
O sì dé Màdínà báyìí ẹ̀fọ́rí kan dé ni.
Ó dé.
Ha ha hàn, ìyàwó mi wà nù yín. Ha, bó o ní ṣe.
Bó o ní ṣe.
Oúnjẹ kó mọ. Àti tí ìyá ọmọ ó jẹ.
Tí ó jẹ.
Tí gbogbo jẹmọ́ ó jẹ tí wọ́n bá bímọ.
Tá bá bímọ.
Pé rákàlẹ̀.
Rákàlẹ̀.
Ká máa wò yín lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Kò gbedele àtowó àtẹrù bàbá ànábì kú sójú ọ̀nà ni.
ولدت يتيما مفردا دون والد.
Lóṣù 7.
فصرت إمام الأنبياء وسيدا.
Mo rò pé yóò ka ọ̀la kọ́jú bọ́ ànábì ni.
Sallallahu alaihi wasallam.
أيا طيب الأسماء يا خير شافع.
Wàhálà dé.
Ó dé.
Bàbá ànábì àgbà.
Náà.
Bàbá bàbá Odòsíà Abdul Muttalib.
Bàbá Náà.
Ah!
Àdáwò dé.
Ọmọ ọmọ tí mo ní ìfìsẹ̀ yá yìí.
Tí ì ṣe yá yìí.
Bàbá rẹ̀ wá kú.
Ó kú.
Kí wọ́n tó bí.
Kó tó bí.
Ah!
Ìkan tí mo rí bẹ́ẹ̀ rí ọlọ́mọdé ara burú mọ́.
Àmín.
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi gbàtí wọ́n fẹ́ ṣe àjì àkọ́kọ́, wọ́n á ní kí bàbá rẹ̀ ó tẹ̀lé mi lọ, kájọ lọ kí n mọ tọ́jú bàbá rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Lọ́hùn.
Allahu Akbar. Làbá dé Mọ́kà.
Adémaka.
Jàmá.
Náà.
Ọmọ tó rán bàbá rẹ̀ Mọ́kà dọ́tí bàbá òde lọmọ náà kú.
الله. ولدت يتيما مفردا.
Bàbá náà sì ya wèrè.
دون والد.
Ó ní Ọlọ́run.
Ọlọ́run.
Ṣé mo wá lè sọ ohun tí ò bá mú?
Àbí.
Ṣé Mọ́kà tí mo lọ lọ apá ni? Tí bàbá náà fi lọ bọ́lọ̀ kò rí ìrìn.
Allah.
Kò sì lo Mọ́kà rẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ bẹ́ẹ̀ lọ́n tààrà.
Allah.
Kò mọ̀ sí gírígírí. Gbogbo tó o bá tí ì ṣe yọrí mọ́ rẹ̀ rìn.
Má rẹ́rìn.
Ó lè yí wọ́kọ́ tó parí ẹ̀. Ẹni tó kọ́lé ogún ilé ogún ojúlé kò lóun ní parí ẹ̀, ó ti tà á mọ́lẹ̀ ńgbà tí ò lè kọ́ mọ́.
الله.
Búlọ́ọ̀kù kó wà mẹ́ tí ò rí mọ́mọ́ ni, símẹ́ǹtì gan mọ́lẹ̀ ni.
ولدت يتيما.
Ó fẹ́ ra lé ẹnìkan tó kọ́ kó rẹ́rìn.
Ọ̀rẹ́rìn.
Àgbákò kan ní òjò parí ẹ̀.
Ní òjò parí ẹ̀.
Ta ló sọ pé òun náà parí ẹ̀?
Tá a sọ pọ́ parí ẹ̀.
Sọ ọmọ tí ń gbénu lé tó fẹ́ rà.
Àbí ọmọ ẹ̀mí tó wà ń bẹ̀.
Ilé tẹ́ ti búra lé lórí.
Ẹ̀ tá ti fi gégùn.
مفردا دون والد.
Bàbá bàbá nàbì.
Bàbá bàbá nàbì.
Kàmínà bẹ́ẹ̀ ti yòǹbó rẹ̀.
فصرت أمير الأنبياء وسيدا.
Ìyá wa Amina tó bí ànábì Muhammad.
Bí àná Muhammad. Sallallahu
Pẹ̀lú oyún bó ṣe lálùbáríkà tó.
Náà.
Kò sí ìdùnnú lọ́jọ́ tí wọ́n bí ànábì. Pé kí ni fáàrí mi?
Ní fáàrí.
Bàbá tí ó kó náà kó ti kú yìí.
Ló ti kú yìí.
Ọlọ́mọdé àṣàgbà kò rú ẹ̀.
Àmín.
Abẹ́ ọ ni.
آمين.
Má wò wá wa dákun.
Àmín. Àmín.
Má wò wá wa pa. Torá àdá.
Àdá.
A ti fi ọ níràn kọjá kọ́ má jẹ́ àyà lọ. Kàsánù wa ni.
Ṣàánú Ọlọ́run.
ولدت يتيما مفردا دون والد فصرت أمير الأنبياء وسيدا.
Jàmá.
Jama.
Ẹ tẹ̀lé mi ni.
Náà.
Ń gbóyún ànábì ká.
Ń dè ká.
Ẹnìkan máa ní ọmọ ńlá lọ bí o.
Lọ bí o.
Àmọ́ wà á mìíràn fọ̀rọ̀ yìí pamọ́ o.
Fipamọ́ o.
Fi pamọ́ má jẹ́ èèyàn mọ́ o.
Má jẹ́ èèyàn mọ́ o.
Kódà má fi ṣàwádà o.
Má fi ṣàwádà o.
Ẹ̀yin obìnrin.
Ẹ̀yin obìnrin.
Wọ́n sọ fún wọn pọ́kùnrin lọ́ọ́ bì.
Ọkùnrin lọ́ọ́ bí.
Ọba bọ́ sọ ìdẹ̀. Ha! Watch out.
Bẹ́ẹ̀ni.
Ọba ọmọ ń bọ̀.
Ń bọ̀ o.
Ọkàn mi yóò kàn máa yí táyà kan ni.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti sọ pé òun ni ó darí ilé yìí.
Òun náà dé. Ọba ọmọ náà dé kọ́.
Àbí?
Ọba mi ń táyà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹnu yín tí ò di rẹ̀. Ó ní wọ̀ ya nàbì.
Ìwọ ya nàbì.
Má sọ fún yàn.
Má sọ fún yàn o.
Kódà ń tọ́tọ́ ọba bí má jẹ́ yàn mọ̀.
Má jẹ́ yàn mọ̀.
Ibi tá a sà à ń lọ hospital tá à ní jẹ́ yàn mọ̀ ti bẹ̀rẹ̀ nù.
Náà.
Ọ̀nà fẹ́ bímọ wọn ò sọ fún ọ̀nà ìjọ kíyàn. Ta ní ipa ìwọ pé ń lọ hospital o. Ìwọ lọ gbẹ̀bí ni pé mo fẹ́ lọ bímọ o.
Mo ti ń lọ o.
Bí bá sẹ̀yìn obìnrin náà tó pé aburú ti ń ṣẹlẹ̀ nísìn Ọlọ́run ó là wá lọ́wọ́ yín.
Àmín.
Tó lẹ́nu ká yín.
Bẹ́ẹ̀ni.
Tóbìnrin bá ti lè lóyún oyún oṣù 5 yóò wá gbé sínú kiri báyìí. Yóò máa kọrin dùdù kẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọkọkọ kó bá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe fi oyún jó.
A ní mo ti kọjá àdájì o.
Ẹ gbọ́ TikTok oyún yóò wá yọ bó ṣe fàlà dúdú gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá rí i bẹ́ẹ̀.
Ẹ wàá rí i.
Yóò wá wọ kí ó tó nìkan máa ti jẹ́ kí ó tó.
Bẹ́ẹ̀ni.
Yóò wá gbé sísàlẹ̀ ikùn.
Yóò gbé
Ikùn wa ìyẹn wà wú.
Bẹ́ẹ̀ni.
Dákun oṣòwò.
Àjẹ́ Wọ́n wò ó.
Àjẹ́ wò. Àwọn tẹ́ ẹ jọ lórí pọ̀ lọ́rọ̀ wọn bí wò.
Bẹ́ẹ̀ni.
Wa àwọn alódọjọ́ òkúnlẹ̀ ọgbìn ọmọ òbóde.
Kò bóde.
Bo ni ó ti bóde.
Àbí?
Lọ́mọ tẹ́ ti ta lépè látòrí fóònù.
Ẹ lọ wọ́n tó wà níbẹ̀ o.
Wọ́n tá ti tàka sí.
Ẹ lọ wọ́n.
ولدت يتيما.
Mo fẹ́ kẹ́ lọ wọ́n náà.
مفردا دون والدين.
Ẹ kọ́kọ́ lọ wọ́n náà.
فصرت أمير الأنبياء وسيدا. فصرت أمير الأنبياء وسيدا.
Ẹ̀yin tẹ̀ ń kọ́fà mi, ẹ̀ pa kámẹ́rà.
Ẹ pa.
Ẹ yòǹbó rẹ ni. Òru.
Òru.
Níyà náà mi ń gbọ́ pé.
Nígbọ́ ìpè.
Pé ń kalẹ̀kùn.
Ń kalẹ̀kùn o.
Ó fẹ́ bí oríire.
Ọ̀fẹ́ bí.
لقد ولدته آمنة نظيفا.
Jẹ̀mọ́.
Náà.
Gbogbo ẹyẹ tó wà láyé ńjọ́ náà.
Tó wà láyé.
Tó wà láyé mo sọ.
Náà.
Wọ́n kà sẹ́ńbù ara wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ń sọ̀rọ̀ subhanallah walhamdulillah wàlá ilaha illallah nípa ìwọ.
Wọ́n pariwo.
Ìyá náà mi ní kí ló fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àsìkò ń tó.
Ìmọ̀lẹ̀ wa gba ayé kan.
Ìmọ̀lẹ̀ gba ayé.
Ní pé ọkú oríire.
Ayé fẹ́ gbàlejò oríire.
Ó fẹ́ bí ọmọ tí ó là gba ayé kù ní òfò.
لقد ولدته آمنة نظيفا.
Ẹ Yorùbá nàbì náà.
ومختونا بقدرته تعالى.
Ìyá ànábì tiwa.
Ìyá ànábì.
Ẹ yòǹbó ẹ.
لقد ولدته آمنة نظيفا.
Inú wa ń kan.
Inú kan.
Torí tó fẹ́ bóde kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ kankan wà ní ẹyẹ funfun. Ó kàn fi yẹrẹ nù yá ànábì ní kò báyìí ni.
Obìnrin nù níkùn.
Bí o ṣe mọ̀ pé òun tiẹ̀ lóyún mọ́nu.
Allah.
Ara sì tù.
Ara sì tù.
Síbi ẹ ṣe bí wọ̀nù.
Sọ́bẹ̀ sí bí ọ̀nù. Sọ̀rọ̀ yẹ. Sọ̀rọ̀ yẹ funfun.
Tó máa ilé rẹ yẹ ó fẹ́ kú nu.
لقد ولدته آمنة نظيفا.
Ẹ Yorùbá nàbì.
ومختونا
Ìyá ànábì níbi tó ń ti ronú.
Tí ń ronú.
Irú ẹyẹ wo ni?
Ẹyẹ wo ni?
Obìnrin kankan sẹ́yọ ni.
Ọsẹ́yọ.
Wọ́n ga.
Náà.
Wọ́n fa ìwọ́n yáyì.
Náà.
Irun orí wọn dúdú kirikiri.
Ó dúdú kirikiri.
Nàbà súnmọ́ mi yìí.
Súnmọ́ bí.
Ẹ olóorun bò òórùn àlùmísìkí.
Àlùmísìkí.
Àti àǹbárì.
Allah.
Àwọn amú kọ́ọ̀pù lọ, ìkọ̀kẹ́ mú kọ́ọ̀pù lọ́wọ́.
Amúlọ.
Ìkíní náà tiẹ̀ sí onígbà.
Gbà.
Mú.
Mú.
Jàmáà ní kí ló fún?
Kí ló fún?
Ẹ dá mi lóhùn.
Náà.
Omi funfun.
Allah.
Omi wá ó dùn ju wàrà lọ.
Allah.
Ó tún dùn ju oyin lọ.
Ó dùn jọ yín lọ.
Kí n mú.
Kí n mú.
Bó ṣe mú báyìí.
Bó ṣe mú.
Ànábì yí padà.
Ànábì yí padà.
Ẹ mú oko obìnrin tó wá bá lónìí.
Ẹ mọ̀ o.
ومختونا بقدرته تعالى.
Ẹ Yorùbá nàbì má.
Sallallahu alaihi wasallam.
ألا طه الصلاة مع السلام.
Ìyá ànábì.
Ìyá ànábì.
Olóòrùn kan bà mí ni.
Ó lẹ́rù bá Tilẹ̀kùn Mi ò ríro èyí rí o.
Ó kàn tilẹ̀kùn mọ́ra mi ni. Mo rírò èyí rí o.
تعم الصحبة.
Dákun orí rẹ̀ wo ló yí tó fi ń foyún jó. Ọmọ tó fi jó tó bá bí ọmọ bu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
تعم الصحبة.
Ṣèbí tá a bá níjọ́ pé tíyẹn bá lóyún.
Tó lóyún.
Maxi ni ó máa wọ̀.
Bẹ́ẹ̀ni.
Aṣọ tó gbòòrò.
Tó gbòòrò ara.
Ní ìsìn wọ́n sì wá wọ aṣọ tó fún ẹ̀kún. Oyún wàá dayọ̀ bí bọ́ọ̀lù ẹnìke.
Yóò dayọ̀ bí gbá.
Wọ́n máa jìyàn jọ ni pé ẹgbó ti bí.
Ẹgbó ti bí.
Torí aṣọ kẹ̀ǹdù ní òsè kínní.
Ní ó wọ̀.
Tí ó gbé oyún pamọ́.
Bẹ́ẹ̀ni.
Oyún tí wọ́n ṣe di fáàrí. Wọ́n tún foyún ya fọ́tò ọjọ́ òkú mọ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní gbọ́ràn ń ríru yín rí.
Àbí.
Irú ayé wo kan la wá bára wa yìí.
Wá tó ń rìn ní fíìdì múrọ̀jọ́ gbá bọ́ọ̀lù mọ́ ọkùn.
تعم الصحبة والخلفاء وآلا.
Ànábì ni wọ́n ń wọ ìyá ànábì ni wọ́n ń wọ báyìí.
Ń wọ́n báyìí.
Ń dán ma.
Ń dán ma.
Àwọn wọ̀nyí ń rí ẹrí láyé.
Rí rí àwọn ní.
تعم الصحبة والخلفاء وآلا.
Jẹ̀mọ́.
Náà.
نعم.
Ní bá sọ fún ìyá ànábì.
Wọ́n sọ fún un.
Wọ́n ní Àmínà fọkànbalẹ̀.
Fọkànbalẹ̀.
Ó fẹ́ bí ọmọ tó ga jù láyé àti lọ́run.
Allah sallallahu alayhi wa sallam.
A ti mọ̀ pé bí àníkáwá dúró tì ọ́.
Káwá dúró tì ọ́.
Ibi tí ká gbẹ̀bí ti wà nù.
Náà.
N ti máa ń ṣe ọkọ̀ jọ máa ṣe á.
Kọjọ máa ṣe.
Àmọ́ ẹni tí ẹ bá fẹ́ lọ bímọ, ẹ má kàn tó gbẹ̀bí lọ.
Ẹ má kàn lọ.
Sọ̀rọ̀ ètò ti fún jáhùn láti ilé o, ọmọ òní bòde.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà ló tì mọ́ ọmọ.
Ẹ́ ee, àbẹ́yẹ ti ń lọ́sẹ̀ pọ̀.
Tí ń lọ́sẹ̀ pọ̀ òun.
Wọ́n lé kẹ̀yìn hospital jò ní. Ó wá lọ ẹsẹ̀ pọ̀.
Ó lọ ẹsẹ̀ pọ̀.
Ọ̀nà ẹ̀tú ẹsẹ̀ yìí.
Ẹ̀tú ẹsẹ̀ yìí yá.
Nọ́ọ̀sì tó náà ní kó tú ẹsẹ̀.
Náà.
Òun náà wà ń bẹ̀ digbí.
Bẹ́ẹ̀ ni.
Ó pàdé irú ẹ̀.
Wọ́n dára wọn mọ̀.
Wọ́n mọ̀ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe wọ́n tu ẹ̀ tu ẹ̀.
Rárá o.
Àṣẹ ẹnu.
Kò ní nǹkan kan o.
Nǹkan bó lọ wí.
لقد ولدته آمنة نظيفا.
Jẹ̀mọ́.
Náà.
Níbi tí a ti máa bímọ.
Tọ́tí bímọ.
Ẹ gbọ́.
Náà.
Ní labour room.
Náà.
Kí ni tí a máa fi kọ́fà aláàárẹ̀ àti ìyá ọmọ o?
Àti ìyá ọmọ.
Kọ́lọ̀ wo ni máa jẹ́? Green ni. Orí ànábì ló ti ṣẹlẹ̀.
Allahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Àsìkò tó fẹ́ wáyé.
Tó fẹ́ wáyé.
Láti sánmà báyìí, aṣọ wájì green.
Green.
Wọ́n kàn tẹ́ láti sánmà ni.
Allah.
لقد ولدته آمنة نظيفا.
Sallallahu alayhi wa sallam.
وما ختونا بقدرته تعالى.
Gbàtẹ́ yòówù ẹ̀ ń sọmọ nù.
قد ولدته آمنة نظيفا.
Lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀.
Ọ̀pá kankan wá láti sánmà, ọ̀pá funfun.
Ọ̀pá funfun.
Ó tún balẹ̀ jì.
Ó balẹ̀.
Ṣé bá ànábì wọ̀ náà?
Ṣé bá ń tẹ̀ náà?
Ìyá ànábì nígbà náà lẹ̀rú wá ń bà mí.
Ẹ̀rù wá ń bà mí.
Pé Ọlọ́run kí mo fẹ́ bí.
Kí mo fẹ́ bí.
Wọ́n ní fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀.
Mo tẹ́nìkan òbírí lọ bì.
Lọ fẹ́ bí o.
لقد ولدته آمنة نظيفا.
Ìyá ànábì.
Ìyá ànábì.
Ó ní ń gbọ́ sàlátù tó pọ̀. Bẹ́ẹ̀ ni ń gbọ́ subhanallah.
Allah.
Àwọn ẹyẹ ń ké.
Wọ́n ké.
Gbogbo ẹyẹ tó wá ń jọ́ náà ẹnu wọn pupa ni.
Allah.
Allah.
Kódà jẹ́ ń sọ fún yín. Gbàrà tẹ́ bí ànábì.
Tọ́bí.
Kọ́kọ́rọ́ mẹ́ta ló dì mọ́ ọwọ́ látọ̀run wá.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ tó dì báyìí, kọ́kọ́rọ́ mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀.
Kọ́kọ́rọ́ mẹ́ta ni.
Wọ́n sì bí.
Wọ́n bí.
Ẹni bò ní ẹ ṣe bí.
Náà.
Gbàrà tó bóde ó forí kanlẹ̀ ni.
Ó forí kalẹ̀ ni.
Gbogbo tó sọ lẹ́gbọ̀ọ́.
Náà.
Mo ní ẹ mú ìwé lọ.
Bẹ́ẹ̀ni.
Dákun dọ́dọ̀ tí ń gbọ́ wá sí bòkìbòkì ká sọ fetí kọ́rọ̀ èyí rí.
Àbí? Sọ̀fì ti kọ rí.
Bó lọ kétì ẹ̀.
لقد ولدته آمنة نظيفا وما ختونا بقدرته تعالى.
Alátọ́ ha.
ألا طه الصلاة مع السلام.
Ìyá Ànábì nígbà tí mo bí.
Tí mo bí.
Ẹ gbọ́.
Náà.
Wọ́n sàmì ìtù ù. Ẹ gbọ́.
Náà.
Wa huwa yaqulu sáàjì sáàjì. Nígbà tó forí kanlẹ̀, ó ní subhana rabbiyal a'la wa bihamdihi.
Tó forí kanlẹ̀. Allah.
Nítorí lórí ìforí kanlẹ̀ nù.
Tó wí nù.
Pé Ànábì ò kọ́kọ́ sọ̀rọ̀.
Pé kò sọ̀rọ̀.
Tó kọ́ sọ láyé nu.
Tó kọ́ sọnù.
ألا طه صلاة مع السلام.
Sọtúnbọ̀ yìí náà báyìí. Jàmá.
Jama.
Wàrà àfihàn. Ẹ gbọ́.
Náà.
Ànábì nígbà yẹn.
Nígbà yẹn.
Ó wá na ẹ̀ka rẹ̀ sókè.
Ó nà sókè.
Kọ́ ilan. Ó wá sọ báyìí. Subhana rabbiyal azim wa bihamdihi.
Allah.
Gbogbo tá à ń wí náà nù.
تعم الصحبة والخلفاء وآلا.
Ìyá nàbì.
Ìyá Nàbì.
Ó nígbà tó yá yàrá tí mo bí sí, wọ́n á ń gbà àwọn èdè tí ń gbọ́ mọ́.
Ní gbọ́ mọ́.
Lẹ́gbẹ̀ẹ́ máa gbé yípo ayé.
Ẹ máa gbé.
Ẹ gbé yípo ayé.
Ẹ gbé yípo.
Torí pé kí ni gbogbo ayé ní òjìṣẹ́ dé.
Bẹ́ẹ̀.
تعم الصحابة والخلفاء وآلا.
Jẹ́mọ́.
Jama.
Ó nígbà tó yá báyìí.
Tó yá.
Náà ṣe gbọ́ ọmọ lọ́wọ́ mi nù.
Náà.
Kíní yẹn kàn wá ló kàn já nàbí gbà.
Sallallahu alaihi wasallam.
Ó ní bèsè rọ ọmọ tí mo bí mọ́ nù.
لقد ولدته آمنة نظيفة.
Ẹ dá mi lóhùn.
وما خطونا.
Kódà Sọ́ọ̀lù tẹ́ ẹ máa fi gbé ọmọ o.
Náà. Tá a fi gbọ́ mọ́.
Ẹ gbọ́.
Náà.
Gbàrà tí ìyá nàbì bíi.
Tó bí.
Sọ́mọ̀ ní tiẹ̀ ti bọ́lẹ̀.
Ló ti bọ́lẹ̀.
Ó jẹ́ aṣọ wúlù funfun. Ní wọ́n fi gbé e.
Náà fi gbé.
Ẹnìkan kó fún ìyá rẹ̀.
Ẹnìkan kọ́.
Ó tẹ̀lé wa ni.
Ó tẹ̀lé wa ni.
لقد خص النبي طه بعشر.
Wọ́n náà gbé lórí òkè.
Ẹ gbé lórí òkè.
Ẹ gbé lọ́nú odò.
Ẹ gbé lọ.
Ẹ gbé lọ́nú atẹ́gùn.
Ẹ gbé lọ.
Torí kí ni afẹ́kàlùbáríkà rẹ̀ kárí ayé.
ومن يحفظ لها جمال خصالا.
Ẹ gbọ́.
Náà.
قد خص النبي طه بعشر ومن يحفظ لها جمال خصالا.
Mo fẹ́ ṣàdúrà nù.
Bàbá fẹ́ ṣàdúrà.
Torí mo fẹ́ gbé láti ìpìlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run jẹ́ rí bá jálẹ̀ dáadáa.
Àmín.
فما وقع الذباب له بجسم.
Ó ní ló ń gbọ́ igbe bí ejò.
Gbọ́ igbe.
Pé má súnmọ́ o. Wọ́n lọ bí ni kì í ṣẹgbẹ́ rẹ̀.
Kìsẹ́gbẹ́ rẹ o.
Làrá ń sán.
Ní sán.
Ilé mì.
Ilé mi.
Àyà rẹ̀ mú nǹkan dé. Ẹ jẹ́ rọ́mọ mi wọ́n lọ lè rí nísìn.
Ọ̀ lè rí báyìí.
A fẹ́ gbé yípo ayé lọ náà.
Bẹ́ẹ̀ ni.
وما خالوا لقامته ظلالا.
Ìyá rẹ̀ nígbà yẹn.
Nígbà yẹn.
Ẹ̀rù wá wọnú ọkàn mi.
Ẹ̀rù wọnú ọkàn o.
Á gbé láti ìpìlẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àní mo lélẹ́rẹ̀fẹ̀.
Rárá.
Wọ́n á ń bọ̀ igi wá dọ̀bálẹ̀.
Ah.
Kò lè yé yín bá ẹ jẹ́ ń gbé láti gbé ti ìpìlẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
لقد ولدته آمنة نظيفا.
Ìyá ànábì kò ṣẹ̀jẹ̀ bímọ.
Kò ṣẹ̀jẹ̀ bímọ. Kò dámírà.
Jọ̀lọ̀jọ̀lọ̀ tí wọ́n dì wọ́n kò dì mọ́.
Kò dì mọ́.
Ó mọ́ tó kán ni.
Ó mọ́.
وما خطونا.
Kọ́lẹ̀ jẹ́ ń sọ fún yín.
Náà.
Àtàbẹ̀rẹ̀ àti dodo ọ̀run wọ́n ti dá wa kan tó bí ni.
Wọ́n ti dá wa fànàbì.
Ẹnìkan ò fa bẹ́ẹ̀ kàlà.
La ilaha illallah.
بقدرته تعالى.
Mo rò pé yóò mú ẹ ní.
فما خطونا بقدرته تعالى.
Ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́.
Torí ọ̀ ti ń sùn àjọ travel dé ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín.
Náà.
Bàbá kí ló tún sọ ẹ fún máìkì? Eléyìí. Sọ́ọ̀sì ń gbàwẹ̀. Wá fi dàkí. Fi mọ́ náà yẹlík. Náà. Sọ́bọ̀ tí mo sọ ni o.
Ọlọ́run ti kárí yín pẹ́.
Àmín.
Ó lẹ́ni tí.
Bí mo ṣe gbé tànà mi láti pilẹ̀ gbé tiẹ̀ náà bọ̀ ti sọ.
Nítorí sọ náà ni mo ń kásá.
Ó yá eléyìí.
Ẹni tí kò mọ kò lọ sílé ké kò mọ bá ṣe ń ka alukur'an. Àmọ́ bí ó ṣe máa ń gbọ́ lẹ́nu àwọn àfáà yìí pé ó dáa ká máa ka alukur'an nínú oṣù yìí, ó wá ń gbé alukur'an ń sá ń kà ní bí ó ṣe rí tí òun náà sì mọ̀ pé òun ò gbà.
Yóò dẹ́sẹ̀.
Tó.
Ọ lọ ra késẹ́tì alukur'ani.
Tó béèrè náà nù.
Ọ àmọ́ gbọ́ ládàtọ̀ gbà bí wàá tó ń ké náà ni.
Ẹni tí ò mọ bí wọ́n ṣe ń wẹ ìwẹ̀ ọ̀ranyàn Tí nǹkan oṣù tí nǹkan aládàáni àbí ti tọkùnrin bá róbìnrin, ó lówó kan sáà bọ́ sílé ìwẹ̀, ó wẹ̀ ìwẹ̀ kàìnkàìn. Ó ní ṣe tóun wá fi kírun àbóun fi gbà wẹ̀, sóun ní kírun, òun ní irun àbóun ní
Ọ nírun.
Ọ̀ nírun.
Ọ̀sìláwẹ̀.
Ọ̀ láwẹ̀.
Ṣé ẹ rí níjà náà wọn ní nàwéètù ń tẹ́ pè láàníyàn kò ní ìdí ká sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti sọ, ó ti kúrò ní.
Àníyàn.
Tó o bá ti pìrìpì ara rẹ, mo fẹ́ sè mọ́ra, tó o ti rò ó, ó ti dàníyàn.
Ọ ti dàníyàn.
Ọ̀gbọ́ ọ̀fà abẹ́ rẹ tẹ́gbìn ti jáde.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti fọyín ìsàlùwàlá lọ́kọ̀ọ̀kan.
Àlùwàlá.
Ọ̀gbọ́ wa kàn yí omi sórí.
Náà. Bẹ́ẹ̀ni.
Kó sá ti kárí ara rẹ.
Kó kárí ara rẹ̀.
Mo tẹ́ fi ní káwé ẹlẹ́kẹ̀ẹ́ka kómi lè bá kárí ni.
Kó lè kárí ni.
Kómi ti kárí ara rẹ.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti wẹ̀ náà nù.
Wọ́n ti wẹ̀ náà nù.
Ìtọ́ lè ṣe nù.
Tó sọ ti gbọ́.
Ọ̀yá.
Naam. Ó béèrè pé ẹ̀yin lẹ sọ pé kéèyàn máa foríjì àwọn èèyàn. Ó ní àmì eléyìí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀wọ̀n ó ba ilé ayé ń jẹ́ ni.
Kí ni ẹsẹ̀ rẹ̀?
Kò sọ. Ó kàn ní ó ba ilé ayé ń jẹ́.
Kí ló ṣe?
Kò sọ ohun tó ṣe.
Ó kó palliative ẹ̀ ni.
Tó.
Jama.
Náà.
Mi ò lè dájọ́ lórí tí ò yé mi.
Àbí.
Torí ọ̀sán tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba sọ́n tó ṣe àmọ̀ bó jẹ̀bi bó jàre.
Bẹ́ẹ̀ni.
Tó ń kọ́ wa.
Ẹ̀ tún kọ. Sọ ti gbọ́ báwọn.
Náà.
Eléyìí ní bàbá ń ti wà ní àlùkè àmọ́ pé kẹ́ bá ń tọrọ fún kọ́lọ́hún kẹwọn kó gẹ̀ wọ́n.
Ọlọ́run bá kẹ́, Ọlọ́run bá kẹ́.
Àmín.
Ó ní ìyàwó tí ń gbé tó jìnnà sí ibi tí ọkọ wà. Ó ní ìyàwó náà sì fẹ́ ṣe nàbì. Ó ní ṣé ó lẹ́sẹ̀ pẹ̀lú bí ọkọ ṣe lè jìnnà sí àbí kò lẹ́sẹ̀?
Bó o lọkọ sí lè lè.
Kò ṣàlàyé délẹ̀.
Ọkọ kò ní tó ṣe ló lè.
Àbí.
Ẹ gbọ́.
Náà.
Ẹ ọkùnrin sẹ́ gbọ́.
Náà.
Ibi tó ju yín bá tó ni ẹ fẹ́ yàwó yín sí.
Ní ẹ fẹ́ yàwó sí o.
Ọlọ́run kọ́lé fẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín.
Bọ́tọ̀ ti kọ́ gbalé tí ó kárí wọn.
Gbá o.
Sọ gbọ́.
Náà.
Tọ́ra yìí mójútó wọn tààrà.
Tààrà.
Tààrà mú sọ o.
Tààrà ní o.
Ọ̀fọ̀ obìnrin lẹ̀ tipẹ́. Bí aṣọ tí ń lògbó.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá bí ẹ̀pọ̀ ẹlẹ́pọ̀.
Ẹ̀gbẹ́ ẹlẹ́gbàá.
Ntí ó yàrá sọ náà nù.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gbọ́ yìí. Torí sẹ́ rẹ ni.
Iṣẹ́ rẹ̀ ni. Naam.
Àwọn ebè ńlá lọ ń dakọ̀.
Bẹ́ẹ̀ni.
Náà.
Kí ló dé tí àwọn olówó tí wọ́n fẹ́ fọmọ fún ọmọ tálíkà?
Kò yé mi o.
Tó.
Àbí.
Ibi tí wọ́n ti ṣe fún ọ náà ni wọ́n ti lọ béèrè. Ìdájọ́ wo níbẹ̀ fún àfáà tí ó máa ń gbé ẹbọ tí sì máa ń fi ọtí lo?
Kò nídìí kó já àfa. Ẹ̀tọ́ àti ń gbẹ́bọ̀ tí ń fọtí lọ sọ ẹlẹ́bọ náà ni.
Àfáà kọ́yìn.
Wọ́n wulẹ̀ dákọ̀ àfa.
Àfáà
Àfa kọ́ àlùfànù.
Ẹlẹ́bọ.
Ẹlẹ́bọ hánrán ni. Ó yá jẹ.
Kí ni ìdájọ́ tó wà fún ọkùnrin tí wọ́n lọ wọ́n ba ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ wọ́n bàjẹ́ fún un pé ó ti bímọ rí, ó ti ṣe gbọ́ ṣàwó wọ́n ṣàlọ́ bàjẹ́. Kí ni ìdájọ́ tó ń bẹ fún irú ẹni tó
So wá gbà bí ó gbà?
Ẹnìyẹn ò fẹ́ mọ́.
Kò fẹ́ mọ́. Ọlọ́run ni ò kọ́ ipò.
Ọlọ́run kan pọ̀ nù.
Lẹ́yìn náà fi gbọ́dọ̀ máa fi nǹkan pamọ́.
Bẹ́ẹ̀ni.
Wo mo kàn dúró re ni mo ti bímọ rí.
Mo ti bímọ rí.
Kì í sàrùn.
Kì í sàrùn.
Ẹlòmíì gbádùn adéléwọ̀ gan jọ ọmọge lọ.
Ọmọge lọ.
Ọmọge sọnù.
Bẹ́ẹ̀ni.
Ọmọge wo?
Àbí.
Àwọn olè ń pè lọ́mọge. Ṣé tí ò pọn mọ́? Wọ́n ti wọ ẹ̀yìn rẹ̀ tán.
Àkọ́fẹ́ ànábì gan bímọ rí.
Na ó tún wá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì pé tó jẹ́ pé obìnrin náà ò sì bímọ rí, tọkùnrin ò bímọ rí, tán sì lọ bàjẹ́, pé kí ni ìdájọ́ rẹ níbẹ̀?
Ẹ àlọ́ lọ́hùn kan pọ̀ sẹ́.
Wọ́n pọ̀.
Ìwọ náà máa lọ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ fagídí fẹ́ yóò fìyà jẹ ọ́.
Ọ pàdé
Ọ̀rọ̀ ti kọjá jẹ́ sunkún kó lè fẹ́ mi ọ́ kàbùkù lọ́wọ́ ẹni tí ó gbà tiẹ̀.
Ọ pàdé tiẹ̀.
Ìbéèrè méjì ni eléyìí béèrè papọ̀ lẹ́ẹ̀kan náà.
Àá dá papọ̀ ya.
Bẹ́ẹ̀ni.
Naam. Ó ní sódà kí èèyàn máa sin olóńgbò àkọ́kọ́, ẹ̀kejì ó lẹ́ni tó ṣèṣì tẹ olóńgbò tó olóńgbò yẹn wá kú, ó ní irú ìdájọ́ wo ló ń bẹ
Ọtí ló ṣèèṣì kò ní ìdájọ́. Sọ kí ẹ máa sin olóńgbò bọ́ bá ti ní tọ́ọ̀fù jẹ.
Bẹ́ẹ̀ni. Ọba ló ń jẹrẹ ńlé.
Ah, olóńgbò máa ń sáfẹ́ lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sun oúnjẹ débi tó lágbàá. Ó wá kọjá mùsùlùmí míà. Ó lè mi lọ ń bá wí. Ròdí aláwọ̀ aláwọ̀ náà.
Naam. Ó ń béèrè pé kí ni ìdájọ́ tí ń bẹ fún ọkùnrin ní àbóbìnrin tí ó ń ṣe bí ìdàkejì ẹ̀, obìnrin tó ń ṣe bí ọkùnrin.
Tó múra bí ọkùnrin àbọ̀kùnrin tí ń múra bí obìnrin.
Ẹ̀yin náà ti mọ̀ dájú ẹ̀.
Ẹ ti mọ̀.
Mi ò dákọ̀ ẹnìkan, ó lò fún ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kódà obìnrin tí wàá máa gẹrun.
Náà.
Tọgbọ́ tọ́ wá de tọ́ de kíní ńlá tọ́ de mọ́ gbogbo ara títí ń jóbìnrin rẹ fi wá parẹ́ bí títì.
Bẹ́ẹ̀ni, tó parẹ́ mọ́ ọ lára.
Ọ̀ lálùbáríkà.
Ọ̀làlùbáríkà.
Allahu Akbar.
Wọ́n á fi sí ọ mú.
Àwa ìsì ọmú.
Àbọ̀kùnrin tí ń ṣe bí obìnrin.
Tí ń ṣe bí obìnrin.
Dandan odù.
Bẹ́ẹ̀ni.
Tí ń dirun.
Ń dirun.
Yóò kan àbùkù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní yọ́nú sí.
Àmín.
Ọlọ́run ti ṣe pèlè hàn.
Bẹ́ẹ̀ni.
Èpè tá ara sí ni.
Ìpín ńlá.
Kódà nábì láàánú wọn.
Ó láàánú wọn.
Ó tún wá ní ọ̀tọ̀ bá tún mú ọlọ́rẹ̀ Ọlọ́run tún láàánú wọn náà.
Bẹ́ẹ̀ni, ọ̀yà má bàa sọ̀rọ̀ mọ́.
Náà.
Naam. Ó béèrè pé ẹni tó gé kan nínú àwẹ̀ tí ẹ̀jẹ̀ wá jáde pé ṣé àwẹ̀ rẹ̀ tó sọ ti gbọ́.
Bóyì ò bá ti kọ́ kí nǹkan má wọnú ara náà sọ̀rọ̀ ní kó má jáde.
Tó.
Ọ̀gá èékánná èékánná ẹ̀jẹ̀ sì lè pa.
Àbí.
Ẹ̀jẹ̀ èékánná ò lè ṣe kí ni.
Kò lè pààyàn.
Bóyì ò bá ti kọ́ bóyì bá kọ́ ọ dé tó.
Yóò kàn dùn.
Ó ní sọ tọ́ súnà fún ìyá ọmọ bóyá ẹni tó ẹsẹ̀ bímọ kó wá fa irun orí ọmọ rẹ̀ fún ara rẹ̀.
Kí ló dé sátì ní àǹfààní?
Àbí.
Tó.
Tó o bá ti láyà tó o ní bùjẹ lámújẹ.
Tó ní dọ́gbẹ́ sí la.
Sọ pé òpó lónìí.
Bẹ́ẹ̀ni.
Tó ní dọ́gbẹ́ sí la.
Mufti ló máa fà.
Bẹ́ẹ̀ni.
Yóò dán kodoro nísìn. Èmi ò lè fà. Àwọn ò lè fà o.
Bẹ́ẹ̀ni.
À ò lè fà. Má fa o.
Wọ́n fà.
Lọ gbé bẹni tó máa fa o.
Gbé fún ẹni tó máa fà o.
Sọ pé ibi tí mi fúkẹ́fúkẹ́ o, ó lu o.
Bẹ́ẹ̀ni.
Tọ́ báyìí họ báyìí. Ọpọlọ nù.
Bẹ́ẹ̀ni.
Ẹran àlọ́sẹ̀ súnà kan làfà bá wọ́ ọmọ sọ́dọ̀ làfà bá borí fún ọmọ.
Ń bo fún rẹ̀.
Àfà àti sọ súnà ni ló bá borí fún ọmọ.
Ee, Kí ló dé? Kí ló léyìí ká ń tiẹ̀?
Nígbà tí Naam.
Àyè máa múra àdúrà.
Ó ní sódà kí
Kékeré.
Eléyìí.
Sódà kí obìnrin kó máa tọ́ ètè nínú àwẹ̀.
Kò dáa.
Kò dáa.
Èyí tó fi parí ẹ̀.
Kò dáa. Ìgbà tí yóò sáyẹn kan kò dáa.
Kò dáa.
Èwo lẹ́nu yányányán.
Àbí.
Ẹ̀ẹ̀kan gbọ́ náà ni akú ti wíwíwí. Tàǹjẹ́ tàǹjẹ́ ń tàn ara ẹ̀ jẹ́. Ó fòkúta ṣéébè. Ó lébù ní o. Tàǹjẹ́ tàǹjẹ́ ń tàn ara ẹ̀ jẹ́. Ẹ̀ ń tanra yín.
Ẹ ń tanra yín ni o.
Ṣé wà nù ẹ̀ wà ni?
Àbí.
Ọwọ́ àtọ́tẹ̀. Sóníkẹ́nu rẹ̀ ó sùn jọ kó má ṣe pẹ́tẹpẹ́tẹ bó ṣe náà ni.
Àbí.
Ó yá jè.
Naam. Ó lẹ́ni tí ó fi tó yẹ kó ṣe é kalẹ̀ tó yẹ kó ṣe é lẹ̀ tó fi lẹ̀ tí wàá lọ ń gbọ́ wá sí àti ẹni tí ń ṣe wá sí sí àwọn méjì náà ní ládàá lọ́dọ̀ Ọlọ́run.
Kí ló yẹ kó ṣe?
Kò yé mi o.
Ntọ́ kan náà ni wáàsí tó lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ máa làbẹ́rẹ̀ yín.
Ẹ máa là á kó yé o.
Àmọ́ tó yẹ kó ṣe o.
Bẹ́ẹ̀ni.
Torí bóyá ọkọ rẹ̀ ò wálé wá lẹ́yìn sínú. Ó lọ wáàsí ni òṣojúṣe.
Bẹ́ẹ̀ni.
Má wulẹ̀ sunkún lẹ́yìn wáàsí yóò bọ́ ọdí sàárì.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀ yẹn Bí àká yókù lẹ́ẹ̀kan náà.
Naam. Ǹjẹ́ ẹni tí ó bá kú ṣé ojú ẹsẹ̀ tó bá kú yẹn lẹni tí yóò wọnà wọnà ni àbí tẹni tí yóò wà jẹ́nà wà
Yóò kọ́kọ́ máa gbúrò náà díẹ̀díẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn mọ̀lẹ́kọ̀ kọ́ máa fi ìyà jẹ náà. Kó tó wá lọ wọ náà jọ́lẹ̀ kìí àwọn.
Sọ ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Na ìyàwó mélòó ni ànábì ní?
Ó yá, mélòó gan ló kú sí lọ́wọ́?
Ló kó sí.
Dámi lò.
توفي رسول الله عن تسع نسوة.
Ìyàwó 11 ló ní.
إليهن تؤذى المكرمات وتنسب.
Àmọ́ ńgbà tí ó fi lè bọ́ lọ.
Tó fi lọ bọ́ lọ.
Mẹ́sàn-án ló kù.
Mẹ́sàn-án.
فعائشة.
Àìṣà làkọ́kọ́.
ميمونة.
Maimuna sì kejì.
وصفية.
Sọfíyá ló sì kẹta.
وحفصة.
Afusa.
تتلوهن هند وزينب.
Hindu àti Zainab. Aha.
جويرية.
Àti Juwairiya.
ورملة.
Àti Ramla.
ثم سودة.
Àti Sauda.
ثلاث وست نسمهن مهذب.
Lọ́gbọ̀n.
Lọ́gbọ̀n.
Àmọ́ gbọ́.
Ó gbọ́.
Àmọ́ yìí ò tó kẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ tó o.
Mo ti máa tó di ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fẹ́ kọjá àlà.
Má dán wò. Má dán wò.
Èmi ẹni mẹ́rin gan mọ́ dàgbálẹ̀ o.
Má dàgbálẹ̀ o.
Ọ̀ rìgírẹ́tì ayé rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Bọ́ọ̀ bá ti tó mọ̀ burúkú. Torí kí ni mo lọ́ọ́ fi hàn sí?
Lọ́rọ̀ fi hàn sí.
Ṣé wọ́n tó ń sùn dọ̀ bàbá rẹ̀ lọ́ọ́ fẹ́ yàwó?
Àbí?
Àbíjọ́ tẹ̀ bọ̀dá rẹ̀ ò tí wálé ọdún tí yàrá kan. Múra ọjọ́ wọn dé ọ̀ìdẹ̀ lọ́ọ́ sùn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó rẹ̀ tó lọ́ọ́ fẹ́ o. Ǹdọ́gbọ́n ẹ tẹ́wọ́ àdúrà.
Ẹ tẹ́wọ́ àdúrà.